À ń ti ń tajà báyìí láti bíi 1965.
Pé orí everybody náà ti ń wálẹ̀ ǹsìn.
Àwọn parent mi wọn kàwé, wọ́n lọ sóko. So I sponsor my education by myself. This business ten wo yìí, mo bẹ̀rẹ̀ with ₦50 then, but thank God na tí n bá fẹ́ lọ sọ́jà nsìn, I go with nothing less than 500,000.
Today I don't.
Dixon Christiana, aka Yadore.
I just
Mo ń tọ́tí, ń ta pepper soup, mo ṣá ṣiṣẹ́ ọtí ṣá, beer parlour.
Picking up my phone. So
Mo sì bẹ̀rẹ̀ sí ń tọ́tí báyìí, ó ti ń lọ sí 8 years tí mo ti bẹ̀rẹ̀ sí ń tọ́tí.
Win anything.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ Ọlọ́run ọba. Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọtí yìí, mo ń fi tọ́mọ. Àwọn ọmọ mi wà ní school, èyí tó kọ́ṣẹ́ ń kọ́ṣẹ́. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo fi ń gbé ògo ìdílé mi, mo fi ń gbé ga.
The freaking man.
Ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ ni pé tó bá tiẹ̀ jẹ́ pé ilé tó kàwé tó bá jáde, tó bá yẹ pé kò tí ì rí iṣẹ́ ṣe, iṣẹ́ tí ìyá tàbí bàbá ẹ̀ bá ń ṣe, kó fi ojú sí i títí tó fi máa jẹ́ pé ó máa rí iṣẹ́. Kì í ṣe pé ojú ẹsẹ̀ tó bá ti jáde náà ló máa rí iṣẹ́. Iṣẹ́ kíṣẹ́ tí ìyá ẹ̀ bá ń ṣe, iṣẹ́ oko ni Ọlọ́run ò ní jẹ́ kó bá wa ṣe lágbára Ọlọ́run. Irú iṣẹ́ ọtí báyìí kò sí pé kí ọmọdé má lè ṣe. Tẹ́ bá fi ojú sí i, tẹ́ bá ń ṣe, ẹ lè gbọ́mọ ṣẹ́. Irú ẹja yìí tẹ́ bá mọ̀ pa, ẹni tó bá mẹja pa, ẹ máa gbà á, ó máa bá yín pa. Kò síṣẹ́ tí èèyàn ò lè ṣe, olè nìkan ló bọmọ jẹ́. Àìmọye iṣẹ́ níta tán lè ṣe, iṣẹ́ ọwọ́, wọ́n lè lọ kọ́ṣẹ́ ọwọ́, kọ́ máa ṣiṣẹ́ ọwọ́, télọ̀ wà ń bẹ̀, bábísà ló wà ń bẹ̀, oríṣiríṣi iṣẹ́ ló wà ń ta tọmọdé lè ṣe kó tó di pé bẹ́ẹ̀ máa rí iṣẹ́ kó má lè jókòó sí inú ilé.
Just have to wait.